Hello everyone, to all our wonderful, wonderful subscribers. We say thank you so much for staying with us. And to if you're new here, we are happy you find us. Please don't forget to like our videos, love our videos, and share our videos. And do not forget to subscribe and hit on the notification bell for more upcoming videos. And in the comment section, please, no derogatory comments, please. Thank you. To see you in our next videos. Stay safe, stay blessed.
Wedding Priscilla àti Juma àti Ìyábọ̀ Òjó, ìyá wọn, ìyá ìyàwó trending. Mo ti sọ fún yín, wedding tá a máa discuss fóṣù kan ni àlùbọ̀ jẹ fẹ́gbẹ́ ó tún bá mọ̀ bọ̀. Àìmá discuss ẹ̀ṣẹ̀ ni. Mo bó ní ire yọ tèmi, ire ò ní tán nínú ilé tèmi. Àwọn ọmọ mi náà ṣoríire, Ọlọ́run mi á fi wọ́n dára tó dáa. Ẹ̀kọ́ kejì, bí mo ṣe sọ, mo lẹ́kọ̀ọ́ pọ̀ nínú ìgbéyàwó yẹn tí mo tún fẹ́ ká mú láàárọ̀ yìí. Ǹjẹ́ orí bàbá Priscilla àti sọ lánàá bó ṣe jẹ́ wípé ó dúró ṣe bàbá àwọn ọmọ ẹ̀ nítorí wípé kò ń ṣe absentee father. Kí ni wọ́n ṣàkíyèsí nípa ìjókòó bàbá Priscilla àti Ìyábọ̀ Òjó? Lóòótọ́ wọ́n jọ wọ aṣọ kan náà, lóòótọ́ wọ́n jọ jókòó, wọ́n ṣe ìyá àti bàbá ọmọ wọn, wọ́n pọ́n ọmọ wọn lé wọn, iron dirty linen wọn outside. But are you intelligent enough to have seen that invisible, invisible fence táwọn méjèèjì build? Yes, they were together, but they were still far away from each other. Nítorí pé kíni? Ìyábọ̀ Òjó ti move on tipẹ́tipẹ́, ex ẹ̀ náà ti move on tipẹ́tipẹ́. Ṣé o fẹ́ gbọ́? Ìyàwó tí bàbá Priscilla fẹ́, èyí tó jẹ́ stepmother Priscilla náà wà níbi ìgbéyàwó. Paulo tóun àti Ìyábọ̀ jẹjẹ́ lọ́kọ àti láyà, torí èmi ò mọ̀ yàtọ̀ nínú pé wọ́n jọkọ àti ìyàwó lójú tèmi. Òun náà wà ń bẹ, family Paulo wà ń bẹ, àwọn ọmọ Paulo wà ń bẹ, kódà wọ́n gbé grandchild Paulo wá. Bẹ́ẹ̀ náà ni family ex ìyẹn bàbá Priscilla tó wà ń bẹ. Ǹjẹ́ orí Ìyábọ̀ Òjó kó máa fẹ́ claim territory, kó fẹ́ máa pepper ìyàwó tí òde bá ń lé? No. Ǹjẹ́ orí bàbá Priscilla kó máa ṣe ìwà ìdọ̀tí, kó máa ṣe rádaràda bẹ́yìn gender mi ṣe máa ń ṣe? Tẹ́ ẹ bá ti rí i pé owó ti wà níbì kan, ọlá ti wà níbì kan, iyì ti wà níbì kan, ẹ gbàgbé ẹni tó fẹ́ yín ní àsìkò tí wọ́n kọ̀ yín sílẹ̀, ẹ wá máa ṣàlọ́mọ́. Ǹjẹ́ orí bàbá Priscilla kó máa ṣe àtàché? Ǹjẹ́ orí wọn kán ní ẹ bàbá ìyàwó dance àti ìyá ìyàwó dance kan wá máa lọ́ mọ́ra wọn? Ǹjẹ́ orí kí alága ìdúró àbí alága ìjókòó kankan kó kọjá yìí ẹ̀ kan máa ní ó yá kúnlẹ̀, ó yẹ ẹ̀dìmọ́ daddy ẹni tó ti bímọ fún ẹ ní? Sórí respect, sórí boundaries? Orí Ìyábọ̀ Òjó kó máa kúnlẹ̀ òṣì kan káàkiri láàárín àwọn ẹbí bàbá Priscilla, ẹ ṣe ìyá ọkọ mi àárọ̀, ẹ ṣe ìyá ọkọ mi ọ̀sán? Oníkálukú mọ levels ẹ̀, oníkálukú fèsì nǹkan tó wá ṣe. Síbẹ̀síbẹ̀ Ìyábọ̀ Òjó pọ́n Paulo ẹ̀ lé, ẹni tó rí, ẹni tó wà fún, ẹni tó jólólùfẹ́ rẹ̀ lọ́wọ́lọ́wọ́, ẹni tó jẹ́ aṣọ ìyẹ́, aṣọ ẹ̀yẹ fún lọ́wọ́lọ́wọ́. Bó ṣe wá pọ́n Paulo lé, tó fi iyì fún Paulo, ṣé o ti rí bí Paulo ṣe fún wọn ní distance, tó sì jẹ́ kí bàbá Priscilla kò ní shine ẹ̀? Ló bá jẹ́ yín ni, ló bá jẹ́ yín ni gender mi, ẹ ti mú commotion, ẹ ti dálẹ̀ ń bẹ̀ yẹn, ẹ ti ní team stepmother, team Ìyábọ̀ Òjó, ọlọ́mọ ló lọ́kọ, ẹni tó lówó ló láya. Ẹ ti máa ṣe òṣì, ẹ ti máa ṣe rádaràda. Ṣe rí i pé Ìyábọ̀ Òjó ò fàyè lẹ̀ fẹ́yìn bloggers láti pawó, láti sọ rádaràda? Ṣé o rí i pé kò sá lọ́mọ, kò sí ataṣe? Ṣé o rí i pé event náà ti pàdé? Ìwọ tó béèrè béèrè lọ́wọ́ mi pé ẹ ṣèbí tabaníkayọ̀ ṣe, a máa plan, a máa ṣe. Kí lẹ fẹ́ plan? Kí ni wàá tí ẹsẹ̀ fẹ́ plan lórí ìgbéyàwó ọmọ tó ju wípé owó lọ? Bàbá alágbájá, ṣèwọ ló máa sanwó event hall? Ṣé kèmí sanwó wedding gown ọmọ? Àwọn caterer sọ wípé 5 million lówó wọn, èló ló máa rí filẹ̀ orí fóònù? Under the watch of your current husband is enough. Ẹ pàdé ní event center, àbí dandan ni ká ẹ gbéra yín létan, àbí ká ẹ pọnra yín sẹ́yìn kẹ́ ẹ tó invite?
Ṣó o ti rí i pé ìyàwó Ìyábọ̀ Òjó tá à ń pè ní single mother, ṣe rí pé ó fi àpẹẹrẹ rere lẹ̀ bí obìnrin tó bá mọ iyì ara ẹ̀, tó mọ ohun tó ń fẹ́, tó ṣe máa ṣe? Ṣé ẹ ti kẹ́kọ̀ọ́? Ẹ̀yin tí mú lágbájá, tí mú kínní, ẹ̀yin tí mú àwọn ex tó ti fi lé ọkọ sílẹ̀, tẹ́ tún ṣì ń post picture wọn, tẹ́ ń fún ní caption, "This is the kinní kan of kinní kan, kinní kan, the best olórí so far, this is kinní kan." Ṣe rí pàtì àníṣìjú ló ń bá yín jà? Ibi tán bá ti sọ wípé ó dàárọ̀, wọn ń gbàgbé kọ́kọ́rọ́ síbẹ̀. Tó o bá gbàgbé kọ́kọ́rọ́ síbẹ̀, jálẹ̀kùn yàrá ẹ̀ kò wọlé. It is called integrity. Ṣùgbọ́n ọ̀pọ̀lọ yín ó ibi tó tutù ló máa ń bá sí. Tó bá jẹ́ ẹ̀yin ni, ọbájọ́bìnrin ní bàbá Priscilla lónìí ni àti ní ti bàbá Priscilla àti ti Polo. Ṣùgbọ́n Ìyábọ̀ Òjó ọlọ́pọlọ pípé kò fààyè òṣìlẹ̀. Ṣé o ti yé ẹ? Ẹ̀yin tẹ́ máa ń ti ilé ọkọ yín ọ̀sán lọ ṣe opó ní ilé ọkọ yín àárọ̀, tí Islam yín ò sọ fún yín pé kò sí tó ń jẹ́ bẹ́ẹ̀, àyè má sọ̀rọ̀ nípa yẹn o. Ẹ̀yin oníranù, ẹ̀yin bàbá ẹ, bàbá àbí ìyàwó, báwo náà ṣe ń sọ, bàbá ex mi kú, ìyá ex mi kú, ẹ lọ máa ṣọ tẹ́ ń kérò lọ. Ẹ sì rí Ìyábọ̀ Òjó lọ́pọlọ jù yín lọ. Èyí ni ẹ̀kọ́ kejì tí mo fẹ́ kí ẹ kọ́ lára Ìyábọ̀ Òjó, ìyá ìyàwó trending. Ṣé o ti gbọ́ ní kọ́pá Shooks Variety Stores tó kalẹ̀ sí Òjòdú Berger? Kò yé bàrẹ̀ gbè kiri. Ẹ olóṣó ni, oníranù ni nídìí iṣẹ́. Àmọ́ ọjọ́ kejì, ó tútù gbé bàgẹ́, ó ti lọ polówó Làbákẹ́ Olódodo. Kí ni wọ́n ń ṣe? Ṣé o mọ business tó fẹ́ ṣe láti inú yàrá ẹ̀ tí ò ní ní ẹ lára? Ó yá, join Telegram Shooks Variety Store, wàá do oníṣòwò pàtàkì. Tó bá dẹ̀ yẹ kó fẹ́ wọ ṣọ́ọ̀bù wọn ní Òjòdú Berger ni, wọlé síbẹ̀. Àwọn nǹkan lé, home appliances, àwọn nǹkan phones, àwọn gadgets, àwọn dishes, àwọn abọ́, àwọn nǹkan tó máa tí wọ́n gan máa polówó lórí page ẹ táwọn èèyàn á bẹ́ẹ̀ rà. Shuk Variety Store, ó máa kọ́ ẹ bó ṣe máa invest, ó máa equip ẹ, ó máa lead ẹ right. Tó bá dẹ̀ jẹ́ wípé àwọn abọ́ àtàwọn set àtàwọn pot àtàwọn nǹkan tó jẹ́ wípé òfin máa pọ́kọ́ tiẹ̀ lé, táyé fi máa pè wọ́n náà lálọ́mọ́kọ, kàn sí Shuk Variety Stores. Ṣé o wá fẹ́ ring light, o fẹ́ phone gadgets, o fẹ́ camera, o fẹ́ oríṣiríṣi, kàn sí Shuk Variety Stores. Ó wà lórí Telegram, wàá rí gbogbo nǹkan mèremère tán ní link wọn nìyẹn. Mẹ́wàá láka lórúkọ tèmi, iṣẹ́ wà pa. Mo tún ń bọ̀ lọ́la. Ẹ̀kọ́ pọ̀, oṣù kan la fi máa sọ̀rọ̀ ìyá ìyàwó trending. Mo fọwọ́ gbá orí mi mú. Ọlọ́run ẹlẹ́dàá mi, jẹ́ káwọn ọmọ mi, jẹ́ kí wọ́n ṣe oríire. Ìwọ ńkọ́?